Bí mo ṣe rọ́mọkùnrin yẹn, Ifá kìíní kan, Ifá kìíní kan ní kálukú ń pè ó, mà dáa o, ó rẹwà lọ́kùnrin. Tẹ́ ẹ bá pàdé ẹ̀ ń ta, ẹ ti gbá létí tán, ẹ ní mọ̀ pé bóyá babaláwo kan ni, torí ikú tí ẹ̀ hàn bẹ́ẹ̀ nígbà babaláwo ni. Ìgbà tó dáfẹ́ fún mi, tó sọ nǹkan tí mo máa ṣe, gbogbo wàhálà tó wà níwájú mi, ó ní mo máa rẹ́rìn-ín gbẹ̀yìn. Ó ní àmọ́ bóun ṣe ń wò mí wẹ́, kì í ṣáà máa gbàdúrà. Ó sọ nǹkan tí màá ṣe fún mi. Àǹtí Ṣeun, mo ṣe ó yà yín lẹ́nu. Mo bọ́kọ sọ̀rọ̀, mo báyàwó sọ̀rọ̀, babaláwo tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà, mo bá wọn sọ̀rọ̀ náà ní kí n sọ, torí àwọn wọn gbé fóònù fún wọn. Ẹ wo, ẹ ṣáà máa gbọ́ lọ. Nígbà tí wọ́n ṣiṣẹ́ tán, sọ jíṣẹ́ fún mi tán, tán bá mi wo oògùn ọtí fẹ́ ṣe tán, mo padà sílé. Ilé tí ń gbóná mọ́ mi. Daddy ti mọ̀ pé mò ń pẹ́ mi àti Dikin Ṣẹ́gun bára wa lájọṣepọ̀. Bóyá kú ló pa Dikin Ṣẹ́gun, bóyá daddy ni ó kà wọ́n kọ lọ́wọ́n ọba. Elizabeth ti ṣetán school, ó ti ń wálé wa lásìgbà wo. Elizabeth máa ń wálé wa. Tí bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n á ní ṣe bọ́ ọmọ ẹ̀ ní tí kò máa wọ ọmọ ẹ̀ mọ́ ni. Bá dákẹ́, mi sọ nǹkan kan mọ́. Nígbà tó yá, daddy sọ fún mi pé ẹ̀mí Ọlọ́run ní pé káwọn fẹ́yàwó mi, pé àwọn máa bímọ. Àwọn ẹbí Elizabeth náà gbà kí daddy fẹ́ ọmọ kékeré tó pé àwọn ẹbí ẹ̀ gbà pé kí daddy fẹ́, torí nǹkan tí mo ṣe pẹ̀lú Dikin Ṣẹ́gun, daddy sọ láàrin church. Àwọn ṣe tí wọ́n, mi ò sọ láàrin church. Mo ṣe tèmi, wọ́n sọ láàrin church, débi wípé wọ́n náà wọ́n ní sọ láàrin church. Àárín workers ni wọ́n ti sọ. Àmọ́ ti dáàrin church, everybody ti mọ̀, kò sẹ́ni tí ò mọ̀ church. Kódà wọ́n sọ pé Ọlọ́run ló pa Dikin Ṣẹ́gun torí pé ó bá mi láti ó bá mi ṣe ìfẹ́ ìkọ̀kọ̀. Àmọ́ Ọlọ́run ò pa Elizabeth tó bímọ fún daddy. Ọlọ́run ò pa gbogbo àwọn tó daddy ń bá lájọṣepọ̀. Àmọ́ Dikin Ṣẹ́gun tó fẹ́ ṣe ìwé ìlú òyìnbó fẹ́mi, tó ràn mí lọ́wọ́, tó bá mi lájọṣepọ̀, òun ni Ọlọ́run fẹ́ pa. Ọlọ́run pa, kò sí wàhálà. Lọ́pọ̀ Ọlọ́run náà ló pa, kò sí wàhálà. Jókòjókòó tí bá dọ̀hún yẹn, ń béèrè lọ́wọ́ Ọlọ́run ìdí tó fi pa láàánú mi. Àǹtí Ṣeun, bí ó máa ṣe sọ fún mi nìyẹn. Ó dáa, ẹ bá ń gbọ́, ara wa ní bèbí yẹn, ara wa ní àtọkọ àtìyàwó. Babaláwo nìkan ni ò ráyè. Ó ṣe gbogbo ẹ̀ tán. Nígbà tí wàhálà yìí pọ̀, tọ́nà fẹ́ lọ ṣègbéyàwó fún ọmọbìnrin yìí, ó dẹ̀ ní wàá mú lọ sí court. Pásítọ̀ kan ló wá so wọ́n papọ̀ ní church, wípé ó máa bá jáde rìn ìrìn àjò. Ó ti bèrè wọ́n ṣàwọn tó wà ní church. Daddy ò fọwọ́ kàn mí mọ́. Wọ́n tó wà ní church náà ti mọ̀ pé mo ṣe ohun ẹ̀ṣẹ̀. Wọ́n wá sọ wípé kán má fún mi kó, kán má yọ mí kò nípò pastor Mrs o. Ọlọ́run ti fìyà jẹ mí already o. Wọ́n yìí sọ nìyẹn o. Ó lóun wá wà ní church. Ọmọ yìí wà ń bẹ. Wọ́n dẹ́jọ́ wà ní yàrá kan náà ni. Òun àtọmọ ẹ̀ náà wà lọ́dọ̀ ẹ̀hún, àtọmọ òun náà wà ń bẹ. Àwọn ọmọ méjì tó ń bí náà yẹn táwọn jọ ń sùn. Wọ́n ní tó máa bọ́ síta báyìí nígbà mi báyìí, ìgbà mi òun lè má bọ́ ọ̀tà látàárọ̀. Òun wá sick ló ń ṣe lọ́lé babaláwo. Ọ̀rẹ́ òun kan ló jẹ́ kóun lọ síbẹ̀. Tó ṣe wá lórí báyìí, tó wá ṣe òun kọ̀ọ̀kan fóun, ó ṣe wá reduce dẹ̀dẹ̀. Gbogbo kórìíra yẹn wá ṣe kúrò bẹ̀. Àwọn yẹn ṣe bóun sọ̀rọ̀ ní church. Wọ́n dẹ́yẹ sóun gidi gan ni. Wọ́n lóun máa ń ta àwọn bisikíìtì kìíní kan, wọ́n máa ń rà lọ́wọ́ òun church. Òun ò ní rà mọ́. Ọmọ tó ṣe tán school, tó yẹ kó lọ wáṣẹ́, kó wà òkè, ó wá ṣe wedding fẹ́ àgbàlagbà arúgbó. Wọ́n wá sọ wípé Ẹ́sítérì ni. Wọ́n ní ìran Ẹ́sítérì ni. Wọ́n tó ń ṣe wedding, bọ́n ṣe ń sọ náà nìyẹn, wípé òun ti gbéraga níwájú Ọlọ́run. Ọlọ́run ti gba ipò òun fún ẹni tí ò tóun. Kí lòun fẹ́ ṣe? Ṣé òun lè bá àwọn èèyàn bí ogúnlọ́gbọ̀n èèyàn jà ní? Àǹtí Ṣeun, tó wọ́n wá bá yín nìṣẹ́ sọ pé babaláwo gba ìyàwó àwọn. Kò sí ojú wọn sí ìròjọ́ dé, kò dẹ̀ dùn, kò jẹ́ kò ṣe nǹkan lára tòun, kó máa rojọ́ lọ. Ṣebí kò jẹ́ kó ọmọ òun wá sọ́dọ̀ òun? Ẹ Ọlọ́run tó ṣe, Ọlọ́run tó dáhùn lára òun ti bímọ míì, òun á tètè bí sí i. Kò ṣe ọkọ tó máa bèèrè lòun tó wọn tó bí sí i. Ibi tó ń wà yìí, ọdún òun ni òun kọ́ ni àkọ́kọ́, òun kọ́ ni kejì, òun kọ́ ni kẹta, ìkẹrin lòun wà o. Kọ́kọ́ bá dẹ̀ tó fẹ́yàwó lóhun, òun ò máìndì. Òun kálukú wà láàyè, àwọn dẹ̀ ń jí, àwọn dẹ̀ mú, òun dẹ̀ ní fọkànbalẹ̀.
Nígbà táwọn wà ńbẹ̀, ó ní wọ́n ṣe wedding fún kí wọ́n bó ṣe máa rí ọkọ ẹ̀. Ó lóun wà mẹ́jọ wedding, gbogbo preaching Esther tán preach, òun wà ńbẹ̀. Ní àti ṣeun, ọmọ yẹn wà nílé, àwọn jọ ń gbé, ń dáná, àwọn jọ ń gbé. Ní tó bá dá àwọn àtàwọn ọmọ náà máa jẹ́ àwọn àtàwọn ọmọ méjì yẹn, òun lọmọ Esther, Elizabeth àti ọmọ Elizabeth yẹn àti ọmọ tòun jọ ń tọ́ wọn papọ̀. Ó ní àmọ́ owó wà lọ́wọ́ òun. Ah, ó ní Dikin Ṣẹ́gun, wọ́n try fóun, owó wà lọ́wọ́. Ó ní jọ 3 million, ìjọ 4 million. Ó máa ní owó ìpọ̀ á ní kí ni débi pé savings lòun lò tẹ́tẹ̀lẹ̀. Àwọn náà ní kó lọ open current, bó ṣe ní current náà nìyẹn. Máa send kò sí owó, máa send owó so wọ́n bẹ́ẹ̀ pé mọ̀ nínú àwọ̀tá àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Láti pé dẹ́tẹ́ náà fẹ́ kọ́ fóun, wọ́n parí ẹ̀kọ́ tó lọ ni. Ó lóun máa ti kún bẹ́ẹ̀. Àsọpọ̀ sọ pé Ọlọ́run ló pa Dikin Ṣẹ́gun yẹn, ó jẹ́ kóun kúrò ń bẹ̀ láti ṣeun. Ó ní mo wá kò títí títí títí. Ó ní wá ní ọjọ́ kan, ọmọ yẹn wá lóyún, ìyẹn Elizabeth yẹn. Nígbà tó lóyún, òun wà ní ilé ọkọ̀ pé òun ni sáàrin church, àwọn èèyàn sí church, àwọn àgbààgbà, ìyá ọmọ yẹn náà wà bẹ̀, ọmọ yẹn náà wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, ó ṣàpọ̀ ń bẹ̀. Bí àwọn àgbààgbà wà pè sí pé ẹ̀mí Ọlọ́run sọ wípé mò ń lo nǹkan dúdú, wípé mò ń lo nǹkan dúdú, pé ẹ̀mí Ọlọ́run sọ wípé tí n bá wà nílé pẹ̀lú ọmọ yẹn, wípé mo máa pa, pé ẹ̀mí Ọlọ́run pé kí a má jọ gbé wa pọ̀ mọ́. Náà wọ́n sọ wọn àwọn kẹ́wọ̀n sí báyìí. Àwọn ní bọ́wọ́ làwọn fẹ́ gbé. Nítorí wọ́n sọ pé yàrá tọ́kọ́ fáwọn evangelist tó wà níbi ẹ̀gbẹ́ yìí, wọ́n bá ṣe kitchen sí, ṣe dáadáa so that wọ́n ní yàrá kan ni bí ibi kan kọ́bi kan tó fèsì ta ni o, táwọn evangelist bá gbà síbẹ̀ kọ́ lè má ríbi sùn. Wọ́n ní so kí mọ́mì bọ́ síbẹ̀ pé ṣé ọ̀ṣà pé àwọn kọ́ làwọn sọ, àwọn tó sọ ni punishment pé èèyàn kan ṣàbóhùn lájọṣepọ̀ ṣá lè ṣáà ń fóun tó báyìí ṣá. Dádì, ilé ìlú òun wà tó fi bá lágbájá sùn o, ilé ìlú òun wà tó fi bá tàmọ̀dò sùn o, ìyàwó lágbájá tó jókòó yìí, ìyàwó yín kòrókòrò báyìí lè fi ń bá alájọṣepọ̀ o, tẹ̀rù bẹ́ẹ̀ mo ti sùn o. Ó lóun wá sáà da gbogbo ẹ̀rù yàmàyàmá lọ pé irú ọ̀rọ̀ ìyá ọmọ yẹn ṣàgbójú àwọn pé obìnrin gidi ò kí ń sọ bẹ́ẹ̀, nǹkan kẹ́kọ̀ọ́ kó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, á tó bẹ̀rẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Mo ní ẹ jẹ́ kí ìyàwó yín wá búra sí i àti dádì kó sọ pé kò rí bẹ́ẹ̀. Ní èmi lè wá sọ pé kí n lọ gbé mi lé yẹn. Mo ní kò wọ̀, ẹ má wọrí, ẹ fún mi lọ́jọ́ díẹ̀, má kúrò nílé yín. Ẹ fún mi lọ́jọ́ díẹ̀, má kúrò, ẹ ní problem, má kúrò. Ní wàá sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ti ronú lọ jìnnà. Ọjọ́ kejì, ọ̀rẹ́ òun yẹn wọ́n lọ bá ọ̀rẹ́ náà ní pé wo etí ẹ̀ mélòó méjì ló fi ń gbọ́ ọ̀rọ̀ kúrò ń bẹ̀. Ó ní bó ń ṣe kẹ́rù òun yẹn, òun á mọ̀ mọ̀ òun kẹ́lá, òun á mọ̀, òun á kúrò ń bẹ̀. Bó ń ṣe ń kẹ́rù, bí a ti ṣe ń wò mí, òun á lọ. Àti òun á lọ tó ń débẹ̀, àwọn ṣàgbálẹ̀, òun gbé room self control, òun gbé pẹ̀lú ọmọ òun. Ó ní àmọ́ tọmọ yẹn bá sick lẹ́nu, òun yóò lo kò lọ ọ̀sẹ̀ 2, sickness ni. Bó ń ṣe mú nìyẹn, gbogbo ọmọ yín sick, ẹgbà bó ń ṣe fún wọn nìyẹn. Bó ń ṣe lọ ní pé ẹ ìyẹn kó ní àwọn àgbààgbà kan òun bá ń bẹ̀, wọ́n mi lè rí, kò yẹ kó lọ bẹ́ẹ̀, kò nǹkan tó wà ń bẹ̀rẹ̀ ká lè yanjú ẹ̀, ká lè ṣe kinní kan. Ní àjà wọ́n ní òun lóògùn dúdú, òun sì kú òun chọ́ọ̀chì fún wọn. Ọmọ ìlú òun sick, òun sì mú wá àwọn ọjà ibi tó ń bímọ sí àwọn ọjà. Ó ní jọ yẹn before then tó fẹ́ ṣe nǹkan fóun, tóun ní sàrà kan tóun fẹ́ ṣe, wọ́n á sọ pé òun máa gbé fáwọn tó máa bóun dín ní pé àwọn ẹ̀ pé àwọn tó máa bá wọn dín àwọn nǹkan bẹ́ẹ̀ bíbá. Wọ́n á ní pé òkè, wọ́n á pè yàn fún wọn, wọ́n á ní màá sí ìyàwó wọn kẹ̀, pé ìyàwó wọn kẹ̀, àwọn ìyàwó wọn kì í pè wọ́n wá sí ìbà yìí o, bí ọkọ fẹ́ ṣọdún báwọn ilé àwọn tó máa bá wọn ṣiṣẹ́, àwọn tó máa ń ṣe bí ẹ fẹ́ dín nǹkan, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ̀pọ̀ ẹran ẹ fẹ́ ṣe, àwọn tó máa ń ṣe ní oge o. Ọ̀dọ́kọ̀ babaláwo ni ẹ́, ìyàwó ẹ̀ ni ó ṣe gbogbo ẹ̀, àgbéyàwó ẹ̀ lórí àwọn kọ́sítọ́mà kan bá ti ń fún yín lówó báyìí, ẹ máa gbéyàwó yín lé lórí ni. Ẹ wá kẹ́kọ̀ọ́ báwọn babaláwo tó máa ń kẹ́ apẹ̀tẹ̀ bí wọn. Ó ní wọ́n ní ìyàwó wọn kọ́, wọ́n sọ pé ìyàwó wọn pé wọ́n ní ẹjọ́ òun fẹ́ mìtà àwọn ìyàwó yín. Níjọ́ táwọn ìyàwó wọn wá báyìí, wọ́n ní wọ́n jọ jẹ́ nínú àwo kan náà ni. Orí òun ṣe wú ni pé ah, ìjọ tó Èmi mo sọ fún wọn pé ẹ jẹ́ kí n wá kún yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìyáálé wọn sọ pé à kò sí wàhálà, ilé iwájú ọkọ̀ ló ń fọṣọ, ẹ máa bọ̀ jàre. Ọ̀nà bá sọ bẹ́ẹ̀, kejì bá sọ pé ẹ máa bọ̀ o. Tí ìyá bá gbà, ìkẹta yẹn sọ pé ẹ gbà mí, káwọn náà máa bọ̀. Ọ́nà nǹkan ṣe ṣe bẹ́ẹ̀. Bàbá ní ẹ sọ fọ́kọ yín, kọ̀kọ́ yín fẹ́ mi. Ọ̀nà àwọn dẹ̀bi ṣeré bẹ́ẹ̀ yẹn pé ó fẹ́ ṣàyàfá má ṣe. Lọ́kọ́ sọ pé ní bàbá kan lè dàgbà tó wà báyìí pé ẹ ọwọ́ làwọn máa ṣe ẹ̀fá, ẹ sóde ifá fún wọn ní pé ìbúra àwọn ọ̀dọ́ ṣe sóde ọ̀nà ọ̀dọ́ àti báwọn ṣe sóde ifá kìíní kan gbá kan ẹ̀ṣin kan àwọn ẹ̀ṣin kan wá ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ kápẹ́ mẹ́rin káṣe kìíní kan. Wọ́n ní bá ṣe ṣàwàdà nìyẹn. Wọ́n ní ẹ̀rọ tó bá wọn lọ́nà wà ń bẹ̀ torí òun náà fẹ́ ṣe nǹkan kan fún, fẹ́ bọ̀ nǹkan fún òun. Wọ́n ní ìgbà tóun ti ń lọ bẹ̀ wọ́n ní kóun mú nǹkan kan tó ga jù ẹ̀mí òun lọ wá. Wọ́n ní bó ṣe ní pọ́ọ̀rẹ́ òun náà ṣe ní pé ó fẹ́ fẹ́ babaláwo, ó yà pásítọ̀ fẹ́ babaláwo ni òun ṣe àwọn pásítọ̀ o, ṣé òun wà nílé ẹni òun ti ń dágbé. Ó ní bó ṣe sọ pé kó jù pé kóun kún wọn, àwọn jẹ́ ṣeré bẹ́yẹn, òun dẹ̀ lọ. Ó ní tí n bá sọ fún yín pé ó yé mi bá ṣe jọ ń dé tara wa, ó ní irọ́ ni mo pa. Ọmọbìnrin ọmọkùnrin yóò fo oògùn fẹ́ mi o, kò dẹ̀ sọ̀rọ̀ tó dùn fún mi. Èmi fúnra lára mi ni mo sọ pé ilé wọn wù mí, mo fẹ́ wọlé síbẹ̀. Lọ́mọdé tó gbàmúdẹ tó èrò mi àti wọ́n wọ̀ tó ní síkò tí mo sọ ṣé mo lè cope báwọn ṣe wà yìí o, ọ̀sẹ̀ọ̀sẹ̀ làwọn máa ń lọ sọ́dọ̀ wọn ìyàwó àwọn o. Wípé bẹ́ẹ̀ ni gbàmíjà sọ pé àwọn ò ní lọ sẹ́niwìẹ̀, ọ́fíìsì làwọn máa wà, tó bá nílò àwọn ń gbà ló máa pe àwọn. Bó ṣe ń wò wọ́n yìí, wọ́n ṣe tó máa ń pè pé ẹ̀ ló ẹ̀wà sùn tó bá táìmù tó bá dásìkò tiẹ̀ ń pè wọ́n pé ìyàwó àwọn mẹ́rin ni, táwọn bá lọ yìí báyìí táwọn lọ́jọ́ méjì, ìbí náà àwọn lọ́jọ́ méjì, ìbí àwọn lọ́jọ́ méjì, àwọn máa báwọn ṣe ń pín láàrin ara wọn tí ò sí wàhálà o. So pé ṣé òní ah kò sí wàhálà ń bẹ̀, ah òun á fẹ́ níbi mo ṣe fẹ́ òun nìyẹn. Eré eré ni, eré ni, eré ni, eré ni. Ẹ̀ẹ̀kan táwọn máa ṣe láti ṣe pọ̀ báyìí, lóyún bá dé o. Wọ́n ní ah ó dẹ̀ lọ lé àwọn, ó lọ kò sì tọ́ fẹ́ lọ bá ń bẹ̀. Gbẹ̀gbọ́n kan táwọn ní tó kú, àwọn ní wọ́n lọ bá wọn, wọ́n bá wọn sọ̀rọ̀, dẹ̀ gbà, dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe lórí àwọn, àwọn dẹ̀ dìyàwó, ó dẹ̀ rẹ́ǹtì ilé fáwọn táwọn ń gbé. Pé ilé òun ò tí ì kọ́lé wọn mọ̀ kó máa fẹ́yàwó sí, òun ò tí ì kọ́lé tiẹ̀. Àwọn dẹ̀ ń gbé láyọ̀ àtàlàáfíà, kò sí wàhálà fáwọn. Nígbà táwọn ń gbé pẹ̀lú ọkọ tó pé àwọn ríra lójoojúmọ́ gọ̀sẹ̀ gan. Ó ní àǹtí Ṣeun, àwọn olù ni àwọn ń gbé. Ó ní tí ẹ bá ráwọn nísìn, kí làwọn wá? Nínú gbogbo àwọn yẹn, nígbà táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́, táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ babaláwo yìí, odidi oṣù kan, àwọn yòókù sọ pé ọmọ àwọn ìyáálé wọn máa ń lé wọn ní ẹ ẹ lọ bẹ́yàwó ní tẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́, ẹ oyin kó máa gbádùn yín nìsín, ẹ kó máa gbádùn yín nìsín. Ẹni so gbogbo àwọn táwọn ń sọ yìí, inú flat, inú compound kan náà ni gbogbo wọn ń gbé o, but flat ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Inú compound kan náà làwọn wọn ń gbé, flat ọ̀tọ̀ọ̀tọ̀ ni, two bed ni. Ìwọ pẹ̀lú àwọn ọmọ yẹn, òun nìkan wọn ti kọ́lé fún, ó sì ní kóun ní sùúrù. Bóyá ni ní bó ṣe wà yẹn, ọ̀ ṣe máa pariwo kiri títí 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 tó ń fi lóyún tó fi bọ̀. Kó dáná sọ́ngbà kan pé ọmọ àwọn ni, ọmọ àwọn ni, ibi tí wọ́n lọ lọ rojọ́ tó ń pa àwọn, òun béèrè lọ́wọ́ pé ok ọmọ yín ni. Kó lè sọ pé òun máa máa wọn lọ sí Àgídìgbò ẹnì ṣó ń bẹ̀. Ọmọ mo kó lọ́dọ̀ yín ó kọjá ọdún kan kí n jẹ́ tó fẹ́ ọkùnrin. Àyẹ̀tẹ̀ máa lóyún oyún máa kóṣù mẹ́sàn-án. Sóyún ọdún kan àti oṣù mẹ́sàn-án mo gbókò lọ́dọ̀ yín ni. Àbí bó ṣe rí dánwò káàkiri nìyẹn o. Torí ọmọ tó padà fẹ́, wọ́n ní kí ìbéèrè lọ́wọ́ pé ìyàwó tó ń fẹ́ yẹn, torí pásítọ̀ náà ò níyàwó sílé. Èmi má béèrè pé òkè, èmi má bínú sá, ìyàwó tẹ́ ẹ fẹ́ ẹ Elizabeth nǹkan ní àṣìṣe àwọn ní àṣìṣe àwọn gidigidi pé kò sí yúùtù kankan tí ò bọ́ ọmọ yẹn lájọṣepọ̀, kò sí yúùtù tí ò bá lájọṣepọ̀. Wọ́n lè tilẹ̀kùn mọ́ àwọn lórí báyìí kó sọ pé àwọn ọjọ́ máa bá àwọn sọ tílẹ̀ máa fi mọ́ ni o. Wọ́n láwọn ò máìndì ọmọ kan tó ti bí yẹn pé àwọn ò máìndì, ó lè máa bọ̀ padà. Ìyẹn dẹ̀ lóun ò padà. Ó ní n ò padà, n ò padà, n ò padà o. So òun náà, àwọn náà jẹ́ ara ṣe business wọn, jẹ́ ara maintain ayé wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Mo bá ọkọ sọ̀rọ̀, mo bá ìyàwó sọ̀rọ̀, mo dẹ̀ bá babaláwo yẹn sọ̀rọ̀, mi babaláwo ìyàwó ló gbé fóònù fún wọn tí mo bá wọn sọ̀rọ̀. Tó ní àwọn ọmọ ń kọ́ ń pa ẹ̀ o, pé ó wá lóòótọ́ bíi customer, àwọn òde fòògùn fẹ́ o, òun lélẹ́yìí o, Ọlọ́run rá wọn o, Olódùmarè rá wọn o. So bó ṣe lọ nìyẹn o. Ẹ ṣé tẹ́ bá wo eré aládìídùn yìí, ẹ wò ó, mo fẹ́ post àwọn interview yẹn, kẹ́ ẹ wò wọ́n o, kẹ́ lè bá kọ́gbọ́n bẹ̀. Àti ẹ̀yin tẹ́ kì í tẹ́ máa wo fídíò mi, tẹ́ kì í like, tẹ́ kì í share, èèyàn burúkú ni. Ẹ̀yin tẹ́ ń share, ẹ̀yin tẹ́ ń like, tẹ́ dẹ̀ ń comment, Mo kì í pẹ́ ṣe ẹ̀dẹ̀ ní fọwọ́ tẹ́ fi ń share, tẹ́ fi ń like, ẹ̀ ní fi gbọ́mọ sí ojú tẹ́ fi ń wo àwọn fídíò mi, ojú yín ò ní ẹ̀ ní fi ríbi, ẹ̀ ní fi wò pọ̀ mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́.